ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba adẹ́dá, akí Ọlọ́run ọba àṣọ, akí Ọlọ́run ọba aláàánú, akí Ọlọ́run ọba aláforíjì, ọba tí ò pé méjì tí ò sì sí kò sì ní pé méjì, ọba àwọn ẹni àná, àwa tá à ń bẹ lé nínà Ọlọ́run ló ní wá, àwọn tí ó padà wá wá lọ́la ní àwọn tá a mọ̀ táwọn náà ò sì mọ̀ wá, Ọlọ́run náà ló ní gbogbo wa. A gbà wípé kò sẹ́nìkan tá a sìn tó sì lẹ́tọ̀ọ́ wípé ká sìn, kò sẹ́nìkan tá a níbẹ̀rù fún bí ìbá ṣe Ọlọ́run tí ń jẹ́ Allah. Àwa ṣe àsàlátù tó pọ̀ fáṣáájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Àánú Ọlọ́run, oore jẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bẹ fún aṣáájú ẹ̀dá Muhammad níbi tó sùn sí nílùú Madina ní yàrá Aisha. Àdápadà oore tí ń bẹ nú àsàlátù ní ìtí ẹnìkọ̀ọ̀kan ń ṣe ránṣẹ́ sànẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run máṣá ìmúba àdápadà orí ẹ̀, Ọlọ́run dákun fi ṣàánú àwa náà, fi ṣe wá lẹ́ni ire láyé, kó tó fi ṣe wá lẹ́ni ire lọ́la àlìkíyàmá. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àpò òfò ayé, òfò àlìkíyàmá náà Ọlọ́run dákun má jẹ́ bá wọn ní. Ọlá àjọ kan ṣòtọ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ káyé ó yẹ wá, kíkíyàmá náà kó yẹ wá ju ilé ayé wa lọ. Ọlá agbára Ọlọ́run, ọlá la ilaha illallah. Jama níjákèjádò ìlú Yorùbá, akínyìn ẹkú ìkẹ́tígbọ́ Sunna TV ní gbogbo ìgbà, lọ́mọ́sá ìsàn lórí ẹ̀. Gbogbo ohun tí ẹ̀ ń rí gbọ́nú Sunna TV, Ọlọ́run jẹ́ ó ṣe yín láǹfààní. Àwa náà tá à ń wí náà, Ọlọ́run má jẹ́ á ṣì sọ. Gbogbo wa pátá, Ọlọ́run jẹ́ á jèrè Ọlọ́run láyé, ká sì rí èrè nìjẹ́ lálìkẹ́ ọmọ. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Èyí tá a wí fúnra wa ní ọjọ́ tèní, òun ni ọ̀rọ̀ lérí ọmọ dáadáa lẹ́yìn ọ̀la.
Ọmọ dáadáa lẹ́yìn ọ̀la, báwo la ṣe táwọn ọmọ wo fi yáre tí wọ́n fi jọmọ dáadáa lẹ́yìn tiwa? Jàmá, ní ìtó dájú ni wípé gbogbo wa là ń fọ́mọ dáadáa lẹ́yìn wa, gbogbo wa là ń fẹ́ kí ọmọ dáadáa gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Báwa bá ṣe lé ayé títí títí, á padà wá lọ jábọ̀ fọlọ́hun. Báyìí bá sì tí ì jábọ̀ fọlọ́hun náà, ara ó padà dógbó. Àwọn ọmọ wa ní òwò gbẹ̀yìn wa. Bó o láṣẹ ṣe táwọn ọmọ wa ó fi jọmọ dáadáa? Ọmọ ìjọmọ dáadáa yìí gbogbo wa là ń fẹ́. Ọlọ́run dákun, wọ́n ṣàyè ọ̀dà ọmọ dáadáa fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ kí àwa náà nípìn inú ọmọ dáadáa láyé tí ń ṣe dáadáa lẹ́yìn ìyá dáadáa, lẹ́yìn bàbá dáadáa. Ọlọ́run dákun, má ṣe ìjogún irú ẹ̀ fáwa náà. Bọ́lọ́run ṣe jogún ẹ̀ fáwọn ànábì Ọlọ́run, ó ṣe jogún ẹ̀ fún Ànábì Ibrahim aleyhi salam, òun pẹ̀lú ọmọ rẹ̀ méjèèjì tí wọ́n ń jẹ́ Ismail àti Ishaq, tí wọ́n ń jọmọ Ànábì Ibrahim. Àwọn ọmọ dáadáa nù lẹ́yìn bàbá dáadáa, lójú bàbá dáadáa. Ọlọ́run ọba jogún Ibrahim àti Ishaq fún Ànábì Ibrahim tí wọ́n jẹ́ ọmọ dáadáa. Irú ọmọ bẹ́ẹ̀, Ọlọ́run dákun má ṣe ṣe bẹ́ẹ̀ fáwa náà. Bákan náà, ó jogún fún Yakuba, ànábì Yakuba jogún ọmọ dáadáa fún, jogún àwọn ọmọ tiẹ̀ náà, Yusufa. Àwọn ọmọ dáadáa ni wọ́n lọ́lá, wọ́n tún jọba ayé, ayé tún mọ̀ wọ́n sí dáadáa. À ń fi ń dá àwọn bàbá wọn mọ̀ ní dáadáa. Irú ọmọ bẹ́ẹ̀, Ọlọ́run má ṣe jogún ẹ̀ fáwa náà. Bákan náà, ó ṣe bẹ́ẹ̀ fún ànábì wa Dáúdà. Ó fún lọ́mọ ẹ̀ tá ń pè ní Sulaimana. Ó jọba láyé, ó nímọ̀, ó lówó, ó lọ́lá. Ọlọ́run ọba fi gbé bàbá ẹ̀ ga láyé ń bí. Bó bá tó dàlíkì ọmọ náà, yóò tún máa bẹ́nu àwọn alágbèéga, àwọn ọmọ dáadáa nìyẹn, bẹ́ẹ̀ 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 lọ. Wa kullan ja'alna salihin. Gbogbo àwọn ẹni tá a kà wọ̀nyí, èdèrè àná Muhammad sallallahu alayhi wa sallam lóun jogún àwọn ọmọ dáadáa fóun náà. Nínú ọmọ rẹ̀ ní Fatima tó bí Hasan wa Hussein tí wọ́n ṣẹlẹ̀ ayé dáadáa. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, Ọlọ́run mọ́ṣá ìjogún ẹ̀ fáwa náà, káwa náà rọ́mọ pè, kárọ́mọ dáadáa tí ó jogún wa lẹ́yìn wa àti lójú wa, tá a tọ́ka dáadáa fún un láyé. Ọlọ́run dákun mọ́ṣá ìṣe bẹ́ẹ̀ fáwa náà. Ọlá ìjẹ́ kan ṣòtọ́ Ọlọ́run. Jàmá, èyí tó dájú òun ni wípé ìwà tá a bá bá lọ́dọ̀ òbí méjèèjì tí ń jẹ́ ìyá ọmọ àbí bàbá ọmọ, ó súnmọ́ sí ká bá ìwà náà kan náà lọ́dọ̀ ọmọ. Ẹni tá a bá rí pé bàbá ń ṣe àbí ìyá náà ń ṣe nígbésí ayé ẹ̀, táwọn ọmọ sì bẹ́ńbẹ́ tí wọ́n ń rí pé èyí tí bàbá ń ṣe nìyí o, èyí tí a sì bá lọ́wọ́ ìyá náà ní, ó súnmọ́ sí pé nǹkan kan náà la bá lọ́dọ̀ ọmọ táwọn ọmọ bá dàgbà. Òun náà ni wọ́n sì padà wá hù ní ìwà, nítorí ohun tá a bá bá lọ́wọ́ àwọn òbí méjèèjì náà la bá lọ́wọ́ ọmọ. Ajá sí wípé àwa òbí, àwọn ìwà tá à ń hù lé níwájú àwọn ọmọ, ó súnmọ́ sí pé àwọn ọmọ náà ó jogún wa lọ́la, káwọn náà kí wọ́n kọpí ìwà wa tá à ń hù, àwọn ìwà tá à ń hù láyé táwọn ọmọ wa ń rí, ó súnmọ́ sí káwọn ọmọ náà jogún ẹ̀ lọ́wọ́ wa. Ìwọ bàbá, ọtí ló fi lé ayé fi mu, ó súnmọ́ sí káwọn ọmọ tiẹ̀ náà máa mu tíì, torí wọ́n rí i pé bàbá wọn máa ń mu, ó súnmọ́ sí káwọn náà máa mu. Ìwọ bàbá, ìwọ ìyá, iṣẹ́ jìbìtì ló kọ́ ló mọ̀, irọ́ ló mọ̀ pa tó dá ọ lójú náà ló fi ń wá ohun tó fi ń jẹ, ohun tó ń mu lójoojúmọ́, tó ń kó wálé, táwọn ọmọ náà sì mọ̀ wípé iṣẹ́ tí bàbá àwọn ń ṣe ti fi ń lọ́lá ni. Ó súnmọ́ sí kí Àwọn ọmọ tiẹ̀ náà di bẹ́ẹ̀ lọ́la. Bá a bá tó wá rẹwà dáadáa lọ́dọ̀ tiẹ̀ náà, ó súnmọ́ sí wípé àwọn ọmọ rẹ kí wọ́n jogún ẹ̀ lọ́la. Irú ìwà tí ń bẹ lọ́wọ́ ẹ̀ nì káwọn ọmọ tiẹ̀ náà máa hù lọ́la. Èyí wá jẹ́ àkíyèsí pàtàkì fáwa tá a bímọ, àwa bímọ bímọ láyé, ká máa ṣọ́ ìwà ọwọ́ wa hù, torí ìwà ọwọ́ wa ni ó padà di tàwọn ọmọ. Ìwà ọwọ́ wa ńlá fi ròyìn àwọn ọmọ wa tó bá dọjọ́ ọ̀la. Ẹ̀gbọ́n tí aṣáájú ẹ̀dá Muhammadu win sallallahu alayhi wa sallam, ó ní ma min mawludin illa yulad ala alfitra fa abawahu yuhawidanihi aw yunassiranihi aw yumajjisanihi. Ohun tí Ànábì wí nìyẹn sallallahu alayhi wa sallam. Ànábì ní gbogbo ẹni tó bá ti wáyé, gbogbo ọmọ tá a bí wáyé, a bí wáyé pẹ̀lú ìwà dáadáa àtẹ̀sìn lọ́wọ́ ni. A bí wálé ayé, a sì ní kó máa bọ̀ wálé ayé pẹ̀lú ohun tí ń bẹ lára rẹ̀, tí ń jẹ́ fitra, tí ń jẹ́ ẹ̀sìn, tí ń sì ń jẹ́ ìwà láfi ní ó wáyé. Àmọ́ ńgbà tó bá wáyé tán, fa abawahu yuhawidanihi, bọ́mọ ni ò bá rí nǹkan kan ṣe nú ẹ̀, ẹ jẹ́ ká lọ wo àwọn òbí ẹ̀ dáadáa. Báwọn ọmọ ni wọn bá wá lẹ́kọ̀ọ́ dáadáa tí wọ́n fi ṣe ilé ayé, àbí àwọn ọmọ ni wọ́n ṣi ilé ayé ṣe ní àwọn ìwà kan, wọn ò lẹ́sìn ni, wọn ò níwà ni. Ànábì ní ẹ jẹ́ á dọ́dọ̀ àwọn bàbá wọn, ká sì dọ́dọ̀ àwọn ìyá wọn, ká béèrè lọ́dọ̀ wọn bóò ni wọ́n ṣe ṣe é sí. Nítorí tọ́mọ kan bá dáa, ẹ béèrè lọ́dọ̀ ìyá ẹ̀, kẹ́ ẹ sì béèrè lọ́dọ̀ bàbá ẹ̀. Fa abawahu yuhawidanihi, bọ́mọ bá wáyé tán, lẹ́yìn ìgbà tó ti bá ẹ̀sìn wáyé, tó bá ìṣètò Ọlọ́run wáyé, tó sì bá ẹ̀kọ́ wáyé ní ẹ̀kọ́ tọ́lọ́run ọba ti kọ́ tí fi ń bọ̀ wáyé, àwọn bàbá ni yóò yí dà, yóò fi di kèfèrí, yóò fi di yahudi, yóò fi máa lọ ọ̀dọ̀ àwọn emẹ̀mẹ́. Aw yunassiranihi, àbí yóò di àwọn kátólíkà tí ń ṣe àwọn ẹlẹ́sìn kejì. Aw yumajjisanihi, bó bá tó wá dolóòṣà náà tí ń sin oòrùn àbí ń sin òṣùpá, àbó gbé nǹkan kan sí yàrá tí ń sìn, ẹ béèrè lọ́dọ̀ bàbá ẹ̀, kẹ́ ẹ sì béèrè lọ́dọ̀ ìyá ẹ̀, ọ̀nà wo lẹ gbà, bó o lẹ rìn sí, tọmọ fi wá dẹni tí ń ṣe òòṣà. Bákan náà, bá a bá rí wípé ìwà ọmọ ò dọ́gba dáadáa, ìrìn ọmọ ò dọ́gba dáadáa, Ànábì ní ẹ béèrè lọ́dọ̀ bàbá, ẹ sì béèrè lọ́dọ̀ ìyá. Àwọn ni atọ́nisọ́nà, àwọn náà kan náà sì ni aṣinilọ́nà. Ọlọ́run dákun má ṣì wá lọ́nà. Èyí ń já sí wípé n táwa náà bá ń ṣe ńlé, ó súnmọ́ sí káwọn ọmọ wa káwọn náà jọ wá nínú wa. Ọlọ́run dákun má ṣàìṣàánú wa. Ló wáyé nígbà tí a rí lọ́dọ̀ àwọn òbí kan, agbójú a rí, a sì ṣàkíyèsí ẹ̀ lọ́dọ̀ àwọn òbí kan tó jẹ́ wípé bàbá tá à ń wí, ó ní ọmọ mẹ́ta lára ìyá kan. Ìyá àní wá jẹ́ ìyá dáadáa, yìí gbọ́dọ̀ sọ̀kan yòókù. Ìyá àní ó jẹ́ ìyá dáadáa. Ọkọ rẹ̀ ò mọ̀ọ́rẹ́ lára, ọkọ rẹ̀ kò róore kan lára ẹ̀, kò sì wá rí ìdùnnú kan lára ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ. Òbí ìyá yìí bá jáde láàárọ̀, ó dalẹ́ kó tó wọlé. Bó bá jáde lọ́sàn-án, ó dòru kó tó wọlé, kò yí wọlé bọ̀rọ̀. Nígbà tí ó sì fi wọlé báyìí, ọtí ni, ọtí yóò máa rùn lẹ́nu ẹ̀. Àwọn ọmọ ó ti sùn, àwọn ọmọ ó ti wá nǹkan kan, wọ́n ti jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá náà gan náà yóò ti sùn, ẹnu bàbá ò sì ká, ó sọ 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 títí ẹnu rẹ̀ ò ká. Níbo nìyàwó wa ń lọ lójoojúmọ́? Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́, ní paatí, níbi eré náà ní rí kiri lójoojúmọ́. Àwọn ọmọ tó bí bí àwọn ọmọ mẹ́rin tí ìyá náà bí fọ́kọ ni, àwọn ọmọ ni wọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan kan lára ìyá wọn, wọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan kọ́. Ọjọ́ ń lọ, ọjọ́ ń bọ̀, àwọn ọmọ ní dàgbà. Nígbà tí wọ́n lọ ní oyún, nígbà tí wọ́n lọ ṣe oyún ni wọ́n ní. Àwọn méjèèjì tí tó jóbìnrin nínú wọn, wọ́n lọ gbóyún wálé.
Àwọn talẹ́ ní fún wọn làwọn kèfèrí ni wọ́n ní fún. Yìí wá jẹ́ àárẹ̀, wá jẹ́ àárẹ̀ fún àwọn òbí méjèèjì tí wọ́n mọ̀nà tí wọ́n gbé gbà. Ta ló fà á? Ta ló mú wá? Ta ló mú àìgbọràn àwọn ọmọ wá? Ta ló kọ́ àwọn ọmọ yìí tó dọ ẹni tí wọ́n lọ lóyún ta? Nígbà tí ìyá ò gbélé, ìyá ò gbélé kó fọ́mọ lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tí ń fún wọn ni wípé ká jáde lọ lóru, ká jáde lọ́sàn-án, ká má wọlé. Ẹ̀kọ́ tó fáwọn ọmọ ẹ̀ ni. Ọ̀nà ẹni náà làwọn ọmọ náà sì gbà, làwọn náà lọ fi lóyún oyún, wọ́n fi lóyún kèfèrí wáyé wálé. Ọlọ́run dákun má ṣe ìṣàánú wa, Ọlọ́run má ṣe kó wa máa ṣe. Wa hadhihi qaida amma, èyí tá a wí yìí bí ń ṣe máa ń rí nu bó ṣe wà nu. Ọ̀nà tá a bá òbí méjèèjì náà láàbọ̀ ọmọ, àmọ́ ó lè wá wáyé, ní máa ń wáyé ńgbà míì. Bàbá ó sọ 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 sọ, ẹnu ò ní ká. Ìyá náà ó sì sọ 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 títí ẹnu ẹ̀ ò ní ká. Ì máa ń wáyé bẹ́ẹ̀, ì máa ń wáyé bẹ́ẹ̀. Àwọn òbí míì sì ń gbìyànjú lérí ọmọ, àwọn ọmọ ni ò gbọ́. Kì í ṣe wáyé ṣe ohun tá a rírí, kì í ṣe ohun tá a rírí tí ń bẹ nínú, tí ń bẹ bẹ́ẹ̀ fáwọn ànábì Ọlọ́run. Ẹ̀rọ ànábì Nuha alayhi salatu wassalam, nígbà tí Ọlọ́run rán wálé ayé, tí ń pèpè, tí ń pa àwọn èèyàn sínú la ilaha illallah, la ilaha illallah, ń bẹ nú àwọn ọmọ rẹ̀ tó kọ ọ̀rọ̀ bàbẹ́ tí ń jẹ́ Nuha, ọmọ tá à ń pè ní Yama àbí Kanaan bí ohun táwọn àfáà wí. Ọmọ ni ó kọ̀rọ̀ bàbẹ́, kò gbàfà fún bàbẹ́ títí Ọlọ́run ọba fi ṣe ní program pé àwọn ìjọ rẹ̀ Nuha ń pa gbogbo wọn rẹ́, kọ́dà ọmọ rẹ̀ ó máa bẹnu wọn. Ọlọ́run fi yí ànábì Nuha bẹ́ẹ̀. Nuha sì sọ fọmọ rẹ̀ pé a nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o. Ọmọ Nuha kò déédéé gbà. Ọmọ Nuha ó kọ̀ náà ni eré ọ̀nà tó wà ní jẹ́ ọ̀nà kèfèrí, ọ̀rọ̀ rẹ̀ ló dúró sí, ọ̀nà rẹ̀ náà ló sì kú sí. Ọlọ́run dákun má ṣe ṣàánú wa. Ajá sí wípé ń máa ń bẹnu àwọn òbí ńgbà míì tó jẹ́ wípé òbí ò ní wà dáadáa, yóò sì ní ìrìn dáadáa lẹ́sẹ̀, àmọ́ ọmọ ò ní wá gbọ́ ohun tí bàbá ń sọ, kò sì ní wá gbọ́ ohun tí ìyá ń sọ. Ọlọ́run dákun má fún wa ní èrò ọmọ bẹ́ẹ̀. Jàmá, ẹ tún lọ rántí pé kí ni ohun tá à ń pè lọ́mọ dáadáa. Ọmọ dáadáa kì í ṣe wípé kọ́mọ mi ó lówó kó lẹ́sìn lẹ́ẹ̀kan, kọ́mọ mi kọ́lé sílùú òyìnbó, àbí kọ́mọ mi jọ̀gá ilé iṣẹ́, kọ́mọ mi kọ́lé iṣẹ́ lọ káàkiri ní gbogbo ìlú. Ó nílé ìlú òyìnbó, ó sì ní ní Kútọ́nù, ó ní Nàìjíríà, ó ní ní gbogbo ibikíbi ní káàkiri ló fi kọ́lé sí. Kọ́là ń pè lọ́mọ dáadáa. Ọmọ mi nímọ̀, ọ̀gá ilé iṣẹ́ ló jẹ́, èyí nìkan kì í tọ́mọ dáadáa. Ohun tá à ń pè lọ́mọ dáadáa, òun lọmọ tó lẹ́sìn, ọmọ tó lẹ́sìn tó sì ní ìwà, ọmọ tó lẹ́sìn tó sì lẹ́kọ̀ọ́, ọmọ tó lẹ́sìn tó tọ́jú bàbá láyé tó sì tọ́jú ìyá láyé, ọmọ tó lẹ́sìn tó gbọ́ ohun tí bàbá rẹ̀ ń wí tó sì gbọ́ ohun tí màmá rẹ̀ ń wí náà là ń pè lọ́mọ dáadáa. Fattarbiya hisnun mani', ẹ̀kọ́ fọ́mọ ń là ń pè lọ́mọ dáadáa. Ẹ̀kọ́ yìí ní ń jáàbò, ọgbà ńlá kan ní fọ́mọ. Ẹ̀kọ́ fọ́mọ, ọgbà ńlá kan ní fọ́mọ. Mani'un, ọgbà yìí gbogbo láburú tí ó kan ọmọ, ọgbà yìí ní máa ń kọ̀, tá à ń pè lẹ́kọ̀ọ́, tá à ń pè ní ìwà dáadáa. Bọ́mọ bá lẹ́kọ̀ọ́ yóò jẹ́ ààbò fọ́mọ nínú gbogbo ohun tó lè kan ọmọ. Àmọ́ bọ́mọ ò bá ní ẹ̀kọ́ tó fi lè ṣe ilé ayé, bọ́mọ ò bá sì wá tún wá lẹ́sìn tí ó fi wá ṣe ilé ayé, a jẹ́ wípé ọmọ náà kì í ṣọmọ dáadáa lẹ́yìn òbí dáadáa. Kì í ṣowó nìkan, Ọlọ́run dákun má ṣàì fún wa ń tolówó náà. Bọ́mọ rẹ bá ní owó lọ́wọ́ ló lẹ́sìn fi tẹ̀lé, Alhamdulillah. Bọ́mọ rẹ bá jọ̀gá abi iṣẹ́ kan, àbúkọ́lé iṣẹ́ kan, òun náà lọ̀gá abẹ̀, tó bá tó wá lẹ́kọ̀ọ́ Islam fi kún, tó sì lẹ́kọ̀ọ́ dáadáa, ẹ̀kọ́ ìgbélé náà, Ọlọ́run bá bu ọmọ ẹnu ẹ̀, alhamdulillah, èyí là ń pè lọ́mọ dáadáa. Àmọ́ ọmọ tó kó ilé ayé jọ nìkan ni bàbá àti ìyá wa ń fi ọmọ ní ṣe yangàn láàrún ìjọ, a kì í pè yẹn lọ́mọ dáadáa. Lókun ìgbà tí ò bá ti lẹ́sìn, lókun ìgbà tí ò bá sì ti ní ẹ̀kọ́ ìṣẹ̀sìn àti ẹ̀kọ́ ìgbélé. Ọlọ́run dákun má ṣe kó àwọn ọmọ wa máa ṣe. Nítorí ẹ̀kọ́ yìí òun ni ó jẹ́ kọ́mọ wa jọmọ dáadáa. Tahmihi min shururi alhayat, òun ni ó jẹ́ kó ṣoríire ayé, òun náà ni ó sì jẹ́ kí gbogbo láburú tí ó kan ọmọ kò ní ráyè kan. Torí bọ́mọ bá lẹ́kọ̀ọ́ dáadáa, bó bá lẹ́sìn dáadáa, ó di dandan wípé kọ́mọ ní ṣoríire, ó ṣe dandan wípé kọ́mọ ní ṣoríire. Wala annaha yaani at-tarbiya manhajun rabbani, ká kọ́ ọmọ dáadáa lóòótọ́, kọ́mọ sì lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kó sì mẹ̀sìn dáadáa. Ohun tí Ànábì kọ́ wa ni ọ̀nà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀nà Ọlọ́run tó là kalẹ̀ fún wa ni ẹ̀kọ́ lérí ọmọ, ọ̀nà tí Ọlọ́run ọba là kalẹ̀ fún wa ni tànàbí náà sì là kalẹ̀ fún wa, ma'khudhun minal kitabi wa sunna, tó jẹ́ wípé gbogbo rẹ̀ látara Kùránì la ṣe kọ́, látara sunna ní Muhammad sallallahu alayhi wa sallam la fi kọ́. Ìlànà Ọlọ́run fi sọ fún Ànábì nínú Kùránì pé innaka la'ala khulqin azim, ìwọ ní Muhammad, ìwọ ló pé lẹ́kọ̀ọ́ jù. Bá a bá ń wẹ́ni tó lẹ́kọ̀ọ́ dáadáa, ìwọ Muhammadu sallallahu alayhi wa sallam, ìwọ ànábì ló fi ní ẹ̀kọ́ jù. Ó sì lẹ́sìn, bó ṣe lẹ́sìn bẹ́ẹ̀ náà ló lẹ́kọ̀ọ́. A jẹ́ sí wípé ẹ̀kọ́ nǹkan dáadáa ni tó jẹ́ wípé ń máa ń kóyàn yọ nínú gbogbo erun, tí sì máa ń jẹ́ ààbò fọ́mọ. Ọlọ́run dákun má ṣe ìran wá ṣe. Famal hal idhan, famal hal, bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ wípé ọmọ dáadáa, ọmọ dáadáa lẹ́yìn bàbá dáadáa àtìyá dáadáa, òun náà ní jóríire àwọn òbí méjèèjì. Bàbá sì wá mọ̀ wípé ẹ̀kọ́ òun ló ṣe pàtàkì ká fi jọmọ, ká fi rọ́mọ dáadáa. Bàbá sì wá mọ̀ wípé àwọn òbí méjèèjì wọ́n ṣe pàtàkì ń gbésí ayé àwọn ọmọ, káwọn ọmọ fi ya rere, káwọn ọmọ fi ya dáadáa. Bó bá lọ rí bẹ́ẹ̀, wa kadhalika man arada an takhlufahu dhurriyatuhu salihin, bó bá sì lọ wá jẹ́ wípé òun fẹ́ kí àwọn ọmọ rẹ̀ jọmọ dáadáa lẹ́yìn ẹ̀ nígbésí ayé ẹ̀ àti ìgbà tó bá wá sí mọ́. Wa man yatatalla rusukhu ismihi fi dharwatil a'lam, bó o bá sì ń fẹ́ pé tó o bá ń bẹ láyé ká mọ fọmọ rẹ júwe ẹ ní dáadáa, bá a bá sọ̀rọ̀ ọmọ ẹ ká sì máa rántí ìwọ náà dáadáa. Wa man arada an yakhlufahu abna'un yad'una lahu fi hayatihi, bó o bá sì ń fẹ́ pé kí nígbà tó o bá sí láyé mọ́, àbí nígbà tó ń bẹ láyé, nígbà tó o bá sí láyé mọ́, kó o rọ́mọ dáadáa tí ó máa tọrọ fún ẹ, tí ó máa ṣàdúà fún ẹ, tí ó máa tọrọ Ọlọ́run fún ẹ nígbà tó o bá sí mọ́. Fa alayka mura'at ma ta'ti. Ohun tá a fẹ́ sọ yìí àfi kó o mú ṣe. Ohun tá a fẹ́ wí wọ̀nyí, àwọn nǹkan tá a fẹ́ kà kalẹ̀ wọ̀nyí, àfi kó o dúró tì í kó o mú un ṣe. Lókun ìgbà tó o bá mú àwọn kinní ìní ṣe, o ò lè lọ́mọ dáadáa lẹ́yìn ẹ. Ọmọ dáadáa ó sì ṣe pàtàkì nígbésí ayé èèyàn. Ọmọ dáadáa ó ṣe pàtàkì nígbésí ayé èèyàn. Bó o bá wá ń fẹ́ kọ́mọ dáadáa, òun ni kó gbẹ̀yìn ọ̀rọ̀ tiẹ̀ náà. Ó fi ń jẹ́ òun fẹ́ nígbà tó o bá ń bẹ láyé náà ká máa fọmọ rẹ júwe rẹ ní dáadáa. Fa alayka bi mura'ati ma ya'ti. Ń tá a fẹ́ sọ wọ̀nyí, yà á múra sí i dáadáa, má fi wọ́n lẹ̀. Torí tó o bá fi wọ́n lẹ̀, tó o bá fà wọ́n kínní ìní lẹ̀, má retí pọ́mọ dáadáa ó padà gbẹ̀yìn ẹ. Má retí. Kò sì wá sẹ́nìkan tí ò fọmọ dáadáa lẹ́yìn ẹ. Kò sẹ́nìkan tí ò fọmọ dáadáa lẹ́yìn ẹ. Gbogbo wa là ń fọmọ dáadáa. Tó bá wá rí bẹ́ẹ̀, ní apá kejì, á sọ àwọn ìdí, àwọn ẹsẹ̀ tá a gbé nígbésí ayé wa lérí àwọn ọmọ wa, táwọn ọmọ tiwa náà ò fi ya dáadáa.
Báwọn ànábì Ọlọ́run ṣe ya dáadáa, báwọn ànábì Ọlọ́run ṣe ya dáadáa, bí Aisha ṣe jọmọ dáadáa fani Muhammad sallallahu alayhi wa sallam, táwọn náà sì bímọ dáadáa. Tó o bá ń fẹ́, á padà wá kà á fún wọn ní apá kejì. Wa sallallahu ala khairi khalqillah Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalam ala sayyidina wa habibina Muhammad sallallahu alayhi wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin. Amma ba'd. À ń bọ̀rọ̀ bọ̀ nípa ọmọ dáadáa tá à ń fẹ́ kí ó gbẹ̀yìn ayé wa. Kò sẹ́ni tí ò fẹ́ kó rọ́mọ dáadáa nígbésí ayé ẹ̀ tí ó fi máa tọ́ka, táwọn èèyàn ó fi máa júwo rẹ̀ sí dáadáa nígbà tí bá ń bẹ láyé àbígbà tó bá pẹ̀yìn dà tán. Gbogbo wa náà là ń fẹ́. Kí wá ní ìrìn tá a rìn lára àwọn ọmọ nígbésí ayé wa táwọn ọmọ wa ó fi ya dáadáa? Àkọ́kọ́ ọnú ẹ̀, kún kuduwatan hasana. Ìwọ náà nígbésí ayé ẹ̀ lára àwọn ọmọ ẹ̀, jọmọ dáadáa, jóbi dáadáa fáwọn ọmọ ẹ̀. Ó ṣe pàtàkì kíwọ náà jẹ́ òbí dáadáa fáwọn ọmọ tó bí, jẹ́ àríkọ́ṣe dáadáa fáwọn ọmọ tó bí. Ìwà tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà ń làwọn ọmọ rẹ fẹ́ kọ́ lára rẹ. Ó wá di dandan kíwọ náà jóbi dáadáa, jẹ́ àríkọ́ṣe dáadáa, nítorí ohun tí òbí bá jẹ́ òun náà lọmọ ó padà jẹ́. Ohun tọ́mọ rẹ bá rí kọ́ṣe lára rẹ, ó di dandan kọ́mọ náà lo ìwà ni. Ó di dandan kọ́mọ náà kó lo ìwà ni, nítorí ohun tó bá lọ́wọ́ òbí nu. Laqad kana lakum fi rasulillahi uswatan hasana. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir. Àní Muhammad sallallahu alayhi wa sallam, òun lára làwárí la fi kọ́ṣe, la fi gbàfa, la mọ Ọlọ́run, la mà ní Muhammad náà la fi ń ṣe dáadáa. Bá Ànábì ò bá járe kọ́ṣe dáadáa, sáwa tí à ń pè lálàáfà wọn ni, àbáwọn ẹni Ọlọ́run tá a mọ̀ lẹ́ni Ọlọ́run wọn ni, sáàrí wọn pé wọ́n jẹ́yàn dáadáa, bíbà ṣe yí pé ànábì náà jẹ́ dáadáa láfẹ́rẹ́ àríkọ́ṣe lára ẹ̀. Lọ́lọ́run fi ń sọ fún ànábì wípé ànábì Muhammad sallallahu wa Muhammad, ìwọ láláríkọ́ṣe dáadáa fáwọn àlìhùmọ̀ ẹ̀. Ẹ̀yin àlìhùmọ̀ ànábì, àríkọ́ṣe ni Muhammadu jẹ́ fún yín sallallahu alaihi wasallam. Tẹ́ ẹ̀ máa rá àwọn ìwà dáadáa kọ́ lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ̀ máa rí àwọn ìṣesí dáadáa kọ́ lọ́wọ́ ẹ̀. Bí wọn náà bá wà nílé wọ pẹ̀lú ọmọ rẹ, jẹ́ kí ìwà rẹ kó jẹ mọ́ ohun tí àwọn ọmọ rẹ lè kọ́. Ìwọ mutí, ó sì wá ń kọ̀ fọmọ kó má mutí. Ìwọ ń yànlè, ó sì wá ń kọ̀ fọmọ kó má yànlè. Ìwọ ń purọ́, ó fi lọ kówó wálé, ó sì wá ọmọ rẹ wá ń purọ́ fún ẹ ńlé, ó sì wá ń kọ̀ fọmọ kó má purọ́. Yóò purọ́ náà ni, nítorí ohun tó bá lọ́wọ́ ẹ̀ náà ní í ṣe ni. Ohun tó rí lọ́wọ́ ẹ̀ ní ìwà, ní ìṣesí, òun náà ní ń hù ni. Ọlọ́run dákun má ṣe àìṣàánú wa. Àwa òbí, ó wá ṣe pàtàkì fáwọn gbogbo àwọn òbí kọ̀ọ̀kan wípé ká ní ìwà tó dáa nílé táwa náà ó máa hù, táwọn ọmọ wọn máa rí kọ́ṣe lára wa.
Nígbà táwọn ọmọ wa bá rí ohun tó dáa kọ́ṣe lára wa, àwọn ọmọ wa ò ní jọmọ dáadáa lẹ́yìn wa. Eléyìí ṣe pàtàkì pọ̀. Ẹlẹ́ẹ̀kejì ní ohun tó yẹ ká la mọ̀ lámọ̀dájú, at-tarbiyata ar-ruhiyya ar-rabbaniyya lil awlad. Ó yẹ ká fi Ọlọ́run fi hàn àwọn ọmọ wa. Ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kejì, ó yẹ ká fi Ọlọ́run ọba ká fi hàn àwọn ọmọ wa. Ẹ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n dá Ọlọ́run mọ̀. Lókun ìgbà tí a bá tí ì jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n dá Ọlọ́run ọba mọ̀, tó wá jẹ́ wípé ẹ̀kọ́ ilé ayé nìkan là ń kọ́ wọn, a jẹ́ wípé àwọn ọmọ wa ò lè ya dáadáa lẹ́yìn wa. Àwọn ọmọ wa wọn ò lè jọmọ dáadáa lẹ́yìn wa. Nítorí ẹ̀sìn, eré rẹ̀ ni gbogbo nǹkan dúró sí. Bọ́mọ kan bá lówó, tó bá ní ìmọ̀, tó bá kọ́lé, ló ní gbogbo ohun téèyàn ní láyé, àmọ́ kò wá lẹ́sìn, kò lè lẹ́kọ̀ọ́, kò sì lè mọ Ọlọ́run. Béèyàn bá ṣe wà bí ò bá mọ Ọlọ́run, kò sì wá lẹ́kọ̀ọ́, gbogbo ohun tí Ọlọ́run fún un ni a jẹ́ òfo ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká fi Ọlọ́run fi hàn ọmọ wa, káwọn ọmọ wa lè yaari lẹ́yìn wa. Wọ́n fẹ́ mú ìtàn kan wá fún yín nínú tí Abu Huraira gbà wá nínú hadisi Sahih Muslim àti Bukhari. Wọ́n ní Abu Huraira ńjọ́ kan ó dúró ní etí ọjà ìlú Madina, ní wọ́n ń pe àwọn tó wà lọ́jà, ẹ̀yin tẹ́ ẹ wà lọ́jà, ya ahla suq, ya ahla suq, kí bá ń pe àwọn ará ọjà, kí ni ń pè wọ́n ṣe? Abu Huraira ń sọ fún wọn wípé wọ́n ń pín ogún ànábì masalasi, wọ́n ń pín ogún ànábì, wọ́n ń pín ogún ànábì. Àwọn ará ọjà bá gbọ́, wọ́n bá sáré wọ́n wá bá Abu Huraira. Abu Huraira, kí ló wí? Wọ́n ń pín ogún ànábì àbí kí ló wí? Abu Huraira bá ní bẹ́ẹ̀ ni, ogún ànábì ni wọ́n ń pín. Àwọn ará ọjà wọn ń béèrè lọ́dọ̀ Abu Huraira wípé ìbò ni wọ́n ti ń pín? Ẹ wọ́n sọ fún wọn wípé ní masalasi ànábì ni wọ́n ti ń pín ogún ànábì. Àwọn ará ọjà wa sáré kẹrẹkẹrẹkẹrẹ, wọ́n dé masalasi. Nígbà àwọn dé masalasi, wọ́n bá àwọn èèyàn, ẹni tí ń kírun kírun, àwọn tí ń kọ qala Allahu qala Rasul, tí wọ́n ń ṣe wáàsí wọ́n ń ṣe wáàsí, àwọn tí wọ́n jókòó bẹ̀ tí wọ́n ń ṣàzíkiri wọ́n ń ṣàzíkiri. Wọ́n wá rí ihun tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń pín mọ́sálásí. Àwọn ará ọjà wa padà, wọ́n wá bá Abu Huraira pé àwa Abu Huraira a ti lọ mọ́sálásí àárín kankan, a kàn ń gbọ́ mọ́sálásí ni qala Allah qala Rasul qala Allah qala Rasul, ohun tá a kàn ń gbọ́ nìyẹn, Ọlọ́run wí, ànábì wí, Ọlọ́run wí, ànábì wí la kàn ń gbọ́. Abu Huraira wọn sọ fún àwọn ọ̀rọ̀ ọjà wípé wayhakum fahadha mirasu rasulillahi sallallahu alayhi wa sallam. Ogún ànábì tó gbé ilẹ̀ nìyẹn. Ànábì ò rí nǹkan kan gbé kalẹ̀ bí ìbá ṣẹ̀sìn, bí ìbá ṣe ìmánì, bí ìbá ṣe ẹ̀kọ́, bí ìbá ṣe oore ayé àtàlìkẹ́ ọmọ. Ànábì ò gbowó kalẹ̀, ànábì ò sì gbélé kan kalẹ̀, ànábì ò sì gbé dúkìá kan kalẹ̀ bí ìbá ṣe wípé ìmánì àti ẹ̀sìn àti ìbẹ̀rù Ọlọ́run àtẹ̀kọ́ ẹ̀kọ́ Islam, ohun tí ànábì gbé kalẹ̀ nìyẹn. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n ní owó, tí wọ́n ní ọlá, Ọlọ́run má ṣe ìfàlùbáríkà sínú owó wọn. Ọlọ́run jẹ́ kí kójọ́, Ọlọ́run jẹ́ ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tí wọ́n ní ọlá tọ́lọ́run fún lówó, Ọlọ́run jẹ́ ó pọ̀ jù lọ, Ọlọ́run má ṣe jẹ́ kó lálùbáríkà. Ẹ máa rántí wípé bọ́lá wa ṣe lè pọ̀ tó, bó ṣe lè tó, lókun ìgbà tí ò bá sẹ́sìn nú ẹ̀, lókun ìgbà tí kò bá sẹ́kọ̀ọ́ Ìsìláàmù nú ẹ̀, àjẹ́ òfo láyé, òfo lálìkè ọmọ ni. Ọlọ́run má ṣọ̀rọ̀ wa lófo. Gbogbo ẹ̀yin lówó atara abẹ́ àfi ṣàdúrà fún yín. Ọlọ́run má ṣọ̀rọ̀ yín lófo, Ọlọ́run má ṣòwò yín lófo. Gbogbo ìrìn yín nílé ayé tẹ́ ń rìn lára Ọlọ́run àbínú ìyànjú yín, Ọlọ́run má sọ ọ́ dòfo fún yín. Ọlọ́run ó padà tún gbogbo wa ṣe. Ajásí pé ẹ̀sìn ló dáa jù. Ẹ rí ànábì Lukman àbí Lukman al-Hakim, torí lọ́dọ̀ àwọn àfáà kan wọ́n ní ànábì Ọlọ́run ní Lukman. Lukman al-Hakim ń sọ fọ́mọ rẹ̀ ńjọ́ kan táǹpẹ̀ ní ya màbí Kanaan lọ́dọ̀ àwọn aláàfáà. Lukmanu ń sọ fún ọmọ rẹ̀ wípé ya bunayya la tushrik billah inna shirka la zulmun azim. Nígbà tí Lukmanu pé ọmọ rẹ̀ jókòó, ẹ̀kọ́ tó kọ́kọ́ kọ́ ni ẹ̀kọ́ ẹ̀sìn ni. Ọlọ́run ló kọ́kọ́ fi hàn. Lukman, ìwọ ọmọ mi, dákun Jẹ́ káàrin rẹ da ìwọ àtọlọ́hun, má jẹ́ káàrin rẹ àtọlọ́hun bàjẹ́ o. Má pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́hun o, má mọ Ọlọ́hun míì o, lẹ́kọ̀ọ́ pẹ̀lú Ọlọ́hun o. Inú ẹ̀kọ́ pẹ̀lú Ọlọ́hun ni kò má worogún fọlọ́hun o, kò sì má ṣe ohun tọ́lọ́hun ọba ò fẹ́, kò sì ṣe ohun téèyàn ń fẹ́ fún ní dáadáa, kò sì ṣe ohun tọ́lọ́hun ọba ń fẹ́ fún. Ẹ̀kọ́ tí Lukumanu kọ́ ọmọ rẹ̀ nìyẹn. Ó fọlọ́hun fi hàn, ó fọlọ́hun fi ó fi hàn ọmọ ẹ̀. Kò gbé owó kalẹ̀ fún, kò sọ pé owó ní kinní, wá gbowó, wá gba dúkìá. Àmọ́ ẹ̀kọ́ Islam, ó fọlọ́hun fi hàn ọmọ ẹ̀ ní. Ọlọ́run dákun jẹ́ kí Ọlọ́run ọba yé wa sí. Ọlọ́run sì sọ nínú Kùránì pé yá ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara. Ọlọ́run sì ti pa wá létí, ó ti sọ fún wa nínú Al-Kùránì pé ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀mọ́ Ọlọ́run, tẹ́ ẹ sì gbà fọlọ́run, tẹ́ ẹ sì gbà fani Muhammad, tẹ́ ẹ ní mánì, qu anfusakum wa ahlikum nara. Ẹ gbìyànjú o, ẹ gbìyànjú ọ̀nà tẹ́ ẹ ní fi wọ náà o, ẹ̀yin àtàwọn ọmọ yìí. Ẹ gbìyànjú ọ̀nà tẹ́ ẹ gbà tẹ́ ẹ ní fi rí iná wọ̀, tẹ́ ẹ rálùjánnà wọ̀, ọ̀nà náà ní ẹ mú o. Gbogbo ọ̀nà tí ó mú ìwọlé iná, ẹ̀yin àtàwọn ọmọ yín àtàwọn ìyàwó yín, ẹ yá gbìyànjú kẹ́ ẹ má lọ ọ̀nà náà. Ajá sí wípé àwọn ọmọ yìí, ọ̀nà Ọlọ́run ló yẹ ká fi hàn wọ́n. Ọlọ́run dákun má ṣe kọ́ wa gbogbo, Ọlọ́run má ṣe kọ́ gbogbo wa máa ṣe. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ẹlẹ́ẹ̀kẹta inú ọ̀nà tó yẹ ká gbà táwọn ọmọ wọn ó fi ya dáadáa lẹ́yìn wa àbí lójú wa, al-inayatu bil awlad inda sigar. Ẹ jẹ́ ká gbìyànjú ká tọ́jú ọmọ. Ẹ jẹ́ ká gbìyànjú ká tọ́jú ọmọ. Ó tọ́jú ọmọ ńgbà tó ọmọ ń bẹ ń kékeré, ọmọ wa dàgbà tó ní kó máa ra bazin fún ẹ, kó máa ra aṣọ fún ẹ, kó máa raṣọ lé, kó máa rẹran léyà fún ẹ. Ọmọ ni o sì jùúnù ni, o tọ́jú, o ṣàbójútó ẹ̀, o wá ń fẹ́ kọ́ ọmọ ya dáadáa lẹ́yìn ẹ̀, o wá ń fẹ́ kọ́ ọmọ yìí kó jọmọ tó gbọ́ràn lẹ́yìn ẹ̀. Al-inayatu bil awlad, ká tọ́jú ọmọ. At'imuhum, njọ́ tẹ́bi máa ń pa wọ́n, fún wọn lóúnjẹ. Albisuhum, njọ́ tí wọ́n nídìí aṣọ láti wọ̀, fún wọn láṣọ wọ̀, wáṣọ tí wọ́n wọ̀ fún wọn. Má jẹ́ kí wọ́n fáṣọ kù, má jẹ́ kí wọ́n fáṣọ kù, wọṣọ fún wọn káwọn náà dàbí èèyàn. Lérí ọwọ́ tọ́lọ̀ wọn bá kádàrá ẹ̀ sí, lérí ọwọ́ tí mo àyẹ̀ ń bẹ fún ẹni kó o fi ṣe iṣẹ́ yìí fáwọn ọmọ. Máa fún wọn lóúnjẹ, máa fún wọn láṣọ wọ̀. Má jẹ́ káwọn ọmọ ẹ̀ jẹ́ ọmọ tí ń tọ́lé, tí ń tọ́jú wọlé. Tó bá di pọ́mọ rẹ bẹ̀rẹ̀ sí ní tójú bọlé, mọ̀ yí pọ́mọ rẹ ń dọ̀, ó ti ń mọ́nà tí ó fi yọmọ kọ́mọ nu, tí ò ní yọmọ dáadáa lẹ́yìn ẹ̀. Àríhìn mahabbatak, jẹ́ káwọn ọmọ rẹ mọ̀ wípé o nífẹ̀ẹ́ àwọn. Jẹ́ káwọn ọmọ rẹ mọ̀ wípé bàbá wa nífẹ̀ẹ́ wa, àìsí ń rìnrìn ìfẹ́ lára wa. Wa alinil janib lahum, jẹ́ni tó rọ̀ fáwọn ọmọ rẹ, má jẹ́ni tó le koko kó mọ́ àwọn ọmọ ní gbogbo ìgbà. Bí bàbá wa bá ti dé, tíyà wa bá ti dé, ilé máa ń pa lọ́ọ́lọ́. Àmọ́ bó bá jáde tán ní ilé máa ń rọ̀, la máa ń ráyè sọ̀rọ̀ díẹ̀. Má jẹ́ bàbá bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹ̀. Alinil janib lahum, jẹ́ni tó rọ̀ fáwọn ọmọ, fáwọn ọmọ rẹ mára, kó wọn mára. Máa lé ńjọ́ tó yẹ kó o lé, ńjọ́ tí ò yẹ kó o lé, má lé ńjọ́ náà. Jọmọ tó jẹ́ bàbá tó rọ̀ fáwọn ọmọ rẹ. Kif ma'ahum 'inda su'ubat, ńjọ́ táwọn ọmọ rẹ bá níṣòro, dákun dúró táwọn ọmọ ẹ, kán lè mọ̀ wípé àwọn ní bàbá, àwọn sì ní ìyá láyé. Ńjọ́ táwọn ọmọ rẹ bá níṣòro, dúró tì wọ́n, dúró táwọn ọmọ, má sáfà àwọn ọmọ rẹ ń gbà ni. Má jẹ́ wípé ńjọ́ tó bá dùn la máa ń rí bàbá wa, la máa ń rí ìyá wa. Ńjọ́ tó bá ṣòro, àìrí bàbá, àìrí ìyá. Má jọmọ bẹ́ẹ̀. Qif ma'ahum fi shada'id, ńjọ́ tó bá le fún wọn, jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn ní ìyá láyé, àwọn sì ní bàbá láyé. Taqabbal minhum in ahsanu, ńjọ́ táwọn ọmọ yẹn bá ṣe dáadáa, wọ́n hùwà dáadáa, fi hàn wọ́n wípé wọ́n ṣe dáadáa. Má bá ṣe ọwọ́ wọn jẹ́ńjọ́ náà. Ńjọ́ tí wọ́n bá ń rin ìrìn tó dáa lára ẹbí, lára tiẹ̀ náà, lára àwọn ìlú, lára àlú, máa fi hàn wọ́n pé ẹsẹ̀ tẹ́ ẹ gbé yìí, ẹsẹ̀ dáadáa ni, máa yìn wọ́n lérí ẹ̀. Watajawaza anhum in akhtahu, ǹjọ́ tí wọ́n bá ṣàṣìṣe, ṣàmójúkúrò fún wọn. Li anna tajawuz min ad-din, kíyàn ṣàmójúkúrò fún yàn, iṣẹ́ àní Muhammad sallallahu alaihi wa sallam, iṣẹ́ tà Ànábì máa ń ṣe nìyẹn. Ẹ̀gbọ́n tí Anas sọ ní bun Malik qala khadimtu Rasulallah sallallahu alayhi wa sallam 10 sinin fama qala li lima lam taf'al wa lima fa'alt, ay kama qala Rasul sallallahu alayhi wa sallam. Anas ní sọ bẹ́ẹ̀, ó ní hidima anabi ni mo ṣe fọdún 10, ilé ẹ̀ ni mo gbé, mo ṣe hidima fún Muhammad sallallahu alayhi wa sallam fọdún 10. Anabi ò jágbe mọ́rin mi rí, mi ò sì ṣe nǹkan ṣe kánabi yìí wá sọ fún mi pé kí ló dé tó ṣe kí náà bẹ́ẹ̀. Anabi máa ń ṣàmójú kúrò ní, bí n bá sì ṣe é dáa, anabi máa ń ròyìn mi ní sallallahu alayhi wa sallam. Ó wá yẹ káwa náà ṣàmójú kúrò fáwọn ọmọ wa, ká sì wá mọ̀ wípé anabi ti sọ nú ọ̀rọ̀ kan wípé kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Gbogbo wa pátá la ní ohun tọ́lọ́hun bá gbé fún wa tá à ń ṣàbójútó ẹ̀. Gbogbo wa pátá lọ́lọ́hun gbé ohun tá gbé sọ́dọ̀ fún wa tá à ń ṣàbójútó ẹ̀, á sì lọ ráǹdù kọ́ńdù fọlọ́hun lọ́la àlùkìyámà, á lọ ṣàlàyé fọlọ́hun ohun tó gbé sọ́dọ̀ fún wa ni báwo la ṣe ṣe é sí, á lọ jábọ̀ fọlọ́hun. Ọlọ́run dákun má ṣe ìwẹ̀ wa mọ́, má ṣe ìtọ́ gbogbo wa. Rabi'an, ẹlẹ́ẹ̀kẹrin, ó ṣe pàtàkì. Ẹ̀kẹrin tá a fẹ́ wí ó ṣe pàtàkì pọ̀, kódà mo fẹ́ sọ wípé ó fẹ́ ṣe pàtàkì ju gbogbo nǹkan lọ. At-tadarru'u ila Allah bid-du'a. Àdúà, bó o bá ń fẹ́ kọ́mọ rẹ yaari, àdúà ni o máa ṣe fáwọn ọmọ. Máa ṣàdúà fáwọn ọmọ rẹ ní gbogbo ìgbà, máa tọrọ fáwọn ọmọ rẹ, máa sọ fọlọ́run wípé Ọlọ́run jẹ́ kọ́mọ mi lálùbáríkà, jẹ́ kọ́mọ mi yàn kó yanjú, ṣàwọn ọmọ mi lọ́mọ olóríire. Máa ṣàdúà fáwọn ọmọ rẹ nígbàkúgbà tó o bá kírun, tó o bá jẹ́ kírun kírun nìyẹn tó ń ṣètò Ọlọ́run lójoojúmọ́. Nígbà tó o bá kírun bó ṣe máa tọrọ àdúrà fáwọn ọmọ rẹ. Kódà nígbà tó o kó o tó di pé ọmọ náà ń wáyé, ó tọ́ wípé kó o máa tọrọ àdúrà fún kó tó di pé ọmọ rẹ ń wáyé, ọ̀nà tọ́lọ́run fún ẹ ni. Kó tó di pé ń wáyé, máa ṣàdúrà fún kó tó wáyé. Ẹ̀rí ohun tí Ànábì Muhammad sọ ní sallallahu alayhi wa sallam, ó ní law arada ahadukum an ya'ti ahlahu faqal allahumma jannibna ash-shaytan wa jannib ash-shaytan amma razaqtana faqal law quddira baynahuma walad lam yadurruhu shaytan sallallahu alayhi wa sallam. Ní tí Ànábì wí ní sallallahu alayhi wa sallam, ó nígbà tá a bá fẹ́ ṣe àṣepọ̀ pẹ̀lú àwọn ìyàwó wa, a fẹ́ ṣe àṣepọ̀ ní ìtó jẹ́ wípé àmọ́ bí ó bá jọ já sọmọ àbí kò ní já sọmọ ṣá, àwa ń ṣàṣepọ̀, a fi ń gbádùn ilé ayé, a sì fi ń wọ́mọ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tá a bá fẹ́ ṣe é nì, ó yẹ ká ṣàdúà. Ànábì ní ó yẹ ká ṣàdúà. Kí làdúà tá ànábì ní ká máa ṣe? Allahumma jannibna Shaitan. Ọlọ́run dákun, àwa la fẹ́ bára wa sùn yìí, la fẹ́ ṣàṣepọ̀ yìí o, èmi àtìyàwó mi, èmi àtọkọ mi, la fẹ́ ṣàṣepọ̀ ni o. Jannibna Shaitan, ní ìta fẹ́ ṣe yìí, má jẹ́ kí Shaitan súnmọ́ wa Ọlọ́run. Wa jannibu Shaitan amma razaqtana. Bó o bá tún wá fún ọmọ lọ́mọ náà, má jẹ́ kọ́ ọmọ náà ó má Shaitan, má jẹ́ kí Shaitan ó kàn án. Ànábì ní law ruziqa law wuffiqa aw rizqahuma walad lam yadurruhu Shaitan. Tọ́lọ́run bá kádàrá, aw law quddira baynahuma walad lam yadurruhu Shaitan, ay kama qala Rasulullah sallallahu alayhi wa sallam. Bọ́lọ́run bá ní kí ọmọ wáyé ń bẹ̀, kọ́lọ́run gbàdúrà wọn pé kọ́mọ kan wá bẹ̀, bọ́mọ náà bá wáyé, Ṣètánì ò ní lápá lára ẹ̀, ìwà burúkú ò ní sí lára ẹ̀, ìwọ Ọlọ́run àti ìwà ní Muhammad sallallahu alayhi wa sallam lọ́mọ náà wọ́n máa hù. Kò tí ì wáyé nìyẹn, ọmọ ò tí ì wáyé, á máa ṣe ládùúrà fún un ni pé kọ́mọ ó yaare tó bá wálé ayé. Àmọ́ lójoojúmọ́ vangum, ó kàn ń kú ìyàwó ni, ó kàn ń gún ìyàwó ni, ó kàn ń gún ìyàwó ni, ó ṣàdúrà, ó súnmọ́ sí wípé kí nǹkan kan ọmọ náà. Ọlọ́run dákun má fi nǹkan kan wá. Ọlá la ilaha illallah, ala Muhammadu Rasulullah. Ẹlẹ́ẹ̀karùn-ún ní ohun tó yẹ kí a máa ṣe nígbà tí a bá ń fẹ́ kí ọmọ dáadáa kó gbẹ̀yìn tiwa náà, asmi' awladaka du'a. Àdúrà tó o bá ṣe fáwọn ọmọ ẹ, jẹ́ káwọn ọmọ náà máa gbọ́ pò ń ṣàdúrà fáwọn. Àdúrà tó o bá ń ṣe fáwọn ọmọ, jẹ́ káwọn ọmọ náà máa mọ̀ yí pé bàbá wa àti ìyá wa ń ṣàdúrà fún wa, ń ṣe àdúrà fún wa. Ọmọ yóò lálùbáríkà o, ó ṣoríire láyé. Gbogbo yín lẹ́ yàn, gbogbo yín lẹ́ yànjú, gbogbo yín lẹ́ jọmọ rẹ. Tí n bá ń bẹ láyé, Ẹ ṣọmọ rí bí n bá sí láyé, ẹ máa ṣọmọ rí, máa ṣe ládùúgbà fún wọn ní gbogbo ìgbà, máa tọrọ fún wọn, máa tọrọ fún wọn, káwọn náà máa gbọ́ pé òun ṣàdúrà fún wọn. Yóò lápa sára ọmọ ni. Tó o bá ń ṣàdúrà fọmọ, tọmọ bá ń gbọ́, ó di dandan kọ́mọ náà mọ̀ wípé a bàbá wa ń ṣàdúrà fún wa o, ó yẹ káwa náà ó rìnrìn àdúrà, ó yẹ káwa náà ó rìnrìn àdúrà. Àmọ́ ńgbà tí bàbá ò máa jẹ́ kí ọmọ máa mọ̀ wípé bàbá sì ń ṣàdúrà fún wa, bàbá sì ń ṣàdúrà fún wa, bàbá sì máa ń wáyé tí bàbá máa ń bínú ńgbà míì, èèyàn lọmọ ó máa wá rí pé bàbá wa ń tẹ̀ máa ń bínú ni, bàbá wa ń tẹ̀ máa ń bínú ni. Àmọ́ tó bá jàlá àdúrà, tó ń fàdúrà ránṣẹ́ sọmọ, tọmọ náà sì ń gbọ́ lójoojúmọ́ pé òun ṣàdúrà fáwọn, a wọ́n máa gbìyànjú àti jìnnà sí ohun tí ò da àti fi wá jọmọ tó da lẹ́yìn bàbá wọn. Wala tadu ala auladika. Inú tó padà ṣe, má ṣe pé fámọ́ o. Tó bá ń fẹ́ káwọn ọmọ yẹn yaare lẹ́yìn rẹ, lójú rẹ, ó bá ń fẹ́ káwọn ọmọ rẹ máa lọ lé ẹbí, ó bá fẹ́ káwọn ọmọ rẹ máa kó káwọn ọmọ rẹ lówó, ó bá fẹ́ káwọn ọmọ rẹ lẹ́kọ̀ọ́, ó bá fẹ́ fáwọn ọmọ rẹ wọ́n tọ́jú rẹ nígbà tó bá ń bẹ láyé tó rẹ̀ ọ́, tó ò lè dá nǹkan kan ṣe mọ́, má ṣe pè fọmọ o, má ṣe pè fọmọ rẹ o. Àní Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ yìí pé la tad'u ala anfusikum, ẹ má ṣe pè fúnra yín o, ẹ má ṣe pè fúnra yín o, ẹ má ṣe pè fúnra yín o. Àní Muhammad tó sọ yìí pé thalatha da'watun mustajab, àwọn àdúrà mẹ́ta kan sì ń bẹ bẹ́ẹ̀ yẹn bá ti ṣe, Ọlọ́run ti fọwọ́ sí ni. Da'watul mazlum, ẹni tá a bò sí, ẹni tó bá bò sí, tó bá ṣàdúrà fún ẹ, tó bá ṣépè fún ẹ, mọ̀ yí pépè ni ó bẹ ẹni o. Da'watul walidayn, àwọn òbí méjèèjì, ohun tó bá sọ fọ́mọ, ó di dandan kó rí bẹ́ẹ̀ fọ́mọ o, ó di dandan kó rí bẹ́ẹ̀ fọ́mọ. Wa da'watul musafir, wa du'aul musafir, àdúrà ẹni tí ń bẹ nínú ìrìn àjò, bó bá ṣàdúrà fún yàn, ó di dandan káàdúrà náà gbà. Ọlọ́run dákun má ṣe gbàdúrà wa. Àwọn ọmọ wa, má ṣe sọ wọn lórúkọ, ṣe wọn lọ́mọ dáadáa, ṣe wọn lọ́mọ tí ń gbẹ̀yìn tẹ́yìn ṣe, ṣe wọn lọ́mọ tí ń mẹbí báwa náà ṣe mẹbí, ṣe wọn lọ́mọ tí ń nímọ̀, ṣe wọn lọ́mọ tí ń lówó, ṣe wọn lọ́mọ tí ń lálùbáríkà, ṣe wọn lọ́mọ tí ń rìn dáa ju àwọn bàbá ẹ̀ lọ nígbà tí wọn ò bá sí láyé. Ọlá àjẹkẹ́ ṣòtò Ọlọ́run ọba, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ẹ ṣàdúrà fún gbogbo àwọn aláàfáà wa pátá níbi kí ti fi wọ́n wà, èyí tí ń bẹ ń lu Sàvẹ́, èyí tí ń bẹ ń lu Kútọ́nù, èyí tí ń bẹ lájàṣẹ́, èyí tí ń bẹ ń Paraku, níbikíbi táwọn àfáà wa wà, tí Sàkété, níbikíbi wọ́n wà. Ẹ ṣàdúrà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run dákun má ṣe wẹ̀wò àlàáfíà fún wọn. Ọlọ́run ṣe wá dáadáa, Ọlọ́run jẹ́ alólé ayé dáadáa, Ọlọ́run jẹ́ á sì parí ẹ̀ dáadáa. A ṣàdúrà fún gbogbo àwọn tí ń ṣe létò Sunna TV lọ́kọ̀ọ̀kan, àwọn ọmọ bàbá wa Sefu Saka Àríkọ́ṣe. Ọlọ́run ò ní báyìí níwà jẹ́, owó yín ò ní tán, ohun tí ẹ fi ń ṣọlá kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ò ní pa àlàáfíà mọ́ yín lára. Àwọn ọmọ tí yín náà ó la àlùbáríkà, wọ́n ṣèjẹ́ yín náà lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́yìn àwọn bàbá yín, àwọn ọmọ dáadáa ó gbẹ̀yìn tí yín náà, wọ́n ṣèjẹ́ yín náà lọ. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Fa subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.